Ṣé lóòótọ́ ni pé bàálù Santiago 513 pòórá lọ́dún 1954 tó sì farahàn padà lẹ́yìn ọdún 25 lọ́dún 1989 tí gbogbo àwọn tó wà nù rẹ̀ sì ti deegun tán yányán?
Imagine being on a plane, and suddenly the trip lasts 35 years. You boarded in 1954 and you arrived in 1989.
Ọ̀kan lára àwọn olólùfẹ́ wa ni wọ́n fi fọ́nrán yìí ṣọwọ́ sí wa. Wọ́n láwọn fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni àbí irọ́.
So Abdulgani Abdulaziz Abẹ́ni lórúkọ mi. Ní tí mo fẹ́ sọ ni pé a ṣe program kan, àwọn ICT program la máa ń ṣe before ká tó bẹ̀rẹ̀, cause mo ṣe wọlé níyẹ̀ yìí náà ni. So ẹ̀ẹ̀kan náà àwọn lecturer tó wá ń kọ́ wa, a wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn ìrántí tá discuss débẹ̀ ṣá, a wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ flight kan, aeroplane tó sọnù fún 35 years. That was around 1954 to 1989. Ó sọnù sójú òfurufú fún ọdún 25 tí ló fi sọnù sójú òfurufú. So láti yẹ́ra pé láti ìlú Brazil ṣá, tí n bá ṣe mistake. So àwọn èèyàn wá tí wọ́n ń sọ ọ̀rọ̀ lórí ẹ̀. Ó gbà tó wá padà land, ibi tí wọ́n program ẹ̀ kó ń lọ land sí, ibẹ̀ náà ló padà land sí lẹ́yìn 35 years yẹn. Ó dẹ̀ land safely tí ò crash. So tó wá funny, tó jẹ́ nǹkan tó rìn sọ pé funny ni pé àwọn tí wọ́n wà ní plane yẹn, they are 92, I think 88 òun làwọn tó jẹ́ member. Àwọn mẹ́rin tó kù jẹ́ bíi plane òbí ṣé kí n kàn ní workers àbí nǹkan ṣá. Gbogbo wọn ti di skeleton sórí ìjókòó yẹn náà, orí ìjókòó tán wà náà ni wọ́n di skeleton sí. Pilot yẹn ó sì clutch kíní tó fi ń control plane yẹn. So àwọn yẹn wá ń sọ pé ihò kan wà nínú space tó jẹ́ black hole, níbẹ̀ ló sọnù sí. So wọ́n fẹ́ kí ẹ̀yin náà gẹ́gẹ́ bí oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀, so pé kẹ́yìn náà bá wa ṣiṣẹ́ tọ̀ orí ẹ̀. So màá send video yẹn sí yín inshallah láìpẹ́ yẹn sìn. So tẹ́yìn náà bá tún lè bá wa sọ lé lórí sìn.
Àbájáde ìwádìí wa ni pé irọ́ ni gbogbo ìtàn tí wọ́n sọ nínú fọ́nrán yìí. Ìwé ìròyìn adánilárayá kan tí wọ́n pè ní Weekly World News ló tẹ ìròyìn yìí jáde. Àwọn ìròyìn òfegè eléyìí tá a kọ láti fi dáwọn èèyàn lárayá ni ìwé ìròyìn yìí máa ń gbé jáde. Àwọn ìròyìn tí wọ́n máa ń gbé jáde dàbí àwọn ìròyìn tá a máa ń gbọ́ bí ìwé ìròyìn Sọ̀bọ̀lẹ́sàn, bíi kí wọ́n ní àwọn adìẹ pé wọ́n ti pè pàdé pé àwọn ò ní gbà ní ọdún Kérésìmesì tí ń bọ̀. Àwọn ìròyìn bíi àwọn ìròyìn tí adẹ́rìnpòṣónú ní Abdulateef Tojúbọlé máa ń kà ní ìwé ìròyìn yìí máa ń tẹ̀ jáde ní tiwọn láti bá a fi lè dáwọn èèyàn lárayá. Ayé tó dayé TikTok ló fáwọn èèyàn láǹfààní láti ṣe fọ́nrán nípa ẹ̀ tí wọ́n sì ń polongo ẹ̀ bí ìgbà pé ó ṣẹlẹ̀ lóòótọ́. Wọ́n wá lo òye àtọwọ́dá láti fi hun àwọn àwòrán jọ kó bàa lè jọ pé òótọ́ ni nǹkan tí wọ́n ń sọ. Ní kúkúrú èdè, ìròyìn adánilárayá táwọn kan gbé jáde làwọn kan tẹ̀ jáde tí wọ́n ń gbé kiri bí ìgbà pé ìròyìn gidi ni ìròyìn ọ̀hún.